Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹdún dún bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín. Kíní kan ni mo fẹ́ káwa Yorùbá mọ̀, pàápàá jùlọ àwa tá a wà nídìí Yorùbá Nation. Ẹ jẹ́ ká sá máa bá tiwa lọ, ká tiẹ̀ má bójú ẹ̀yìn rárá. Ṣé ẹ rí, kò sí bọ́n ṣe lè ṣètò àṣírí wọn, torí pé gbogbo ilé tá a bá fi tọ́mọ, Bíbélì sọ pé ìrì ló máa wó o. Gbogbo nǹkan kí nǹkan tí èèyàn bá ti fi àbòsí kójọ, nǹkan òun ò lè last. Ẹ wo bí táà Yorùbá ṣì wà, ẹ wo level tá a ṣe ń battle, bí táwọn èèyàn míì ti jìnnà, we are still in level zero, tá a ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀. But it is better late than never. Igi tó dẹ̀ máa dáa, tó máa dáa, a ojú àkọ́ ẹni bá máa ga ní ẹsẹ̀ àtínrín, torí pé n tá a fẹ́ gbà kì í ṣe yẹ̀yẹ́.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjùjẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lélẹ̀ tá a sì wà lórí Facebook náà tá à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram, àgbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ lọ check gbàgede mọ̀_22, ẹ rí wa ń bẹ̀. A wà lórí TikTok náà, à ń jẹ́ Mr TikTok tàbí gbàgede mọ̀_2, ẹ rí wa ń bẹ̀. Now lónìí.
We are bleeding. Tó bá wojú ọmọ Yorùbá dáadáa, tó bá jẹ́ ẹni tó lójú inú, you will know that Yorùbá, we are internal bleeding. Nàìjíríà ti dá ọgbẹ́ ọkàn sí wa lára. Ọgbẹ́ ọkàn ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ ní internal bleeding, ọ̀tọ̀ ní ọgbẹ́ ọkàn. Wọ́n ti wá tú Nàìjíríà ti wá dẹ́ egbò àdá àjìná. The only thing tó lè mú egbò ara wa sàn ò ní òmìnira wa. Láì jẹ́ bẹ́ẹ̀, Nàìjíríà yóò máa fi igi irun ojú egbò yẹn ni. Yóò mọ the more tá máa fi igi irun ojú egbò yẹn, lójú egbò yẹn ó máa fẹ̀ sẹ́yìn. Àjẹ́ pé we the Yorùbás, we allow Nigeria pé òfin yẹ òwe yẹ wá ṣẹ mọ́ wa lára pé ikú tó pẹlẹ́dìyẹ kò gbẹdọ̀ pẹ̀lẹ́wúrẹ́. We now allow ikú tó pẹlẹ́dìyẹ ó wá pẹ̀lẹ́wúrẹ́ wa. What do we do? It is better ká dìde gẹ́gẹ́ bí ọmọ akin. Number one, as a Yorùbá man, ọmọ akin ni wá. Ẹjá gbàgbé nǹkan pè ní ìbẹ̀rù. Erase it. Ẹ mú ìbẹ̀rù kúrò. Mo ṣe program kan ní ìjẹta. Ìyàwó mi wá pè mí, Ó ní kí n stop ẹ̀, stop ẹ̀, stop ẹ̀. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Ó ní kí n lọ ohun tí mò ń sọ yẹ. Mo lémi náà kọ́ ni mò ń sọ, mi ò kọ́ kankan lẹ̀. Bó ṣe wá, mo ní ohun tí o bá gbọ́ tó bá ń tẹnu mi jáde, it is spirit of God. Tó bá ti ń bẹ̀rù Ọlọ́run, tó ń bẹ̀rù ènìyàn láti sọ òtítọ́ fún. Bàbá mi a máa sọ wípé ẹ sọ fún abàlújẹ́ pé òun bàlújẹ́, tẹ́ ẹ bá sọ fún, he will believe pé òun náà wà lára àwọn tó ń túlù ṣe. Yorùbá, we can do it. Ẹ mú ìbẹ̀rù kúrò, ẹ mú ìbẹ̀rù kúrò. Ìbí ojú bí ó bí wọ́n ti bí wọn náà ṣe bí àwa náà. Lóòótọ́ náà síwájú ayé ṣáájú wa. Àwọn tó síwájú wọn, wọn ò fìyà jẹ wọn, wọn ò dọ̀nà wọn rú, wọ́n fún wọn ní ìgbé ayé ìrọ̀rùn, wọ́n tú ọ̀nà wọn tò. Nígbà tọ́wọ́ wọn ti kú dàtàn, wọ́n da ọ̀nà títí wá rú. It is possible ká máa fojú rere wò wọ́n? No, ó yẹ ká lè fẹjọ́ wọn, ká rojọ́ wọn fún Ọlọ́run, ká rojọ́ wọn fún àwọn baba ńlá wa tó ti lọ pé àwọn wọ̀nyí ń fẹ́ kí ìran Yorùbá ó dìtàn, kí ogún ìní wa kó dógún ológun. They want to hand over us to Fulani. We must say no to that. Ẹ mú ìbẹ̀rù kúrò. Àti ojúlówó ọmọ Yorùbá, ẹ mú ìbẹ̀rù kúrò, ẹ mú ìbẹ̀rù kúrò. Ìbẹ̀rù, ẹ já jìnnà sí ìbẹ̀rù. Ohun tó ń pè ní ìbẹ̀rù, ìbẹ̀rù ò lè fún wa ní níta ń fẹ́. Ṣe rí, ìbẹ̀rù máa ń gba, ó máa ń gba tó dára dànù lọ́wọ́ ènìyàn. Tá bá ti bẹ, tá bá ti ṣẹ̀rù báyìí, tó ti ṣẹ̀rù báyìí wá títí ó fi máa sọ ògo ẹ dànù, Olúwa ò ní mọ̀. We the Yorùbá, a ní ògo. Wọ́n ti kó ògo wa sínú òkùnkùn. Ìmọ́lẹ̀ orí, ìmọ́lẹ̀ òmìnira yẹ́gbẹ̀dọ̀tọ̀ sí ògo Yorùbá, kí ògo wa tàn sókè padà again. Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ní kò lè pani mọ́. Ẹ gbọ́, kò lè pani mọ́. Wọ́n ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ní kò lè pani mọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ní kò lè pani mọ́. Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ní kò lágbára lórí ẹni mọ́. Ṣé lóòótọ́ ni? Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ní agbára ọ̀tá ti bọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jọ láròjinlẹ̀ dáadáa. Tọ́lọ́run bá fọ̀tá ẹni wọn ni, Ọlọ́run fún yàn lórí ọ̀fẹ́ láti lè gbọ́n ju ọ̀tá lọ ni, lágbára ju ọ̀tá lọ. Yóò wá dá èèyàn padà sí ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ láyé ìjọ́un àná pé ẹni yára òun lògùn gbè. Ẹ má gbàgbé o, tọ́lọ́run bá fọ̀tá ènìyàn hàn yàn, tónítọ̀hún bá jókòó bí omi adágún, ọ̀tá á ṣe kíni? Abatònítọ̀hún jẹ́ wàá dẹ̀ mà ẹ tí ì rí ní ẹni tí ń ṣe ni títún sọ fún ni pé èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Bàbá kan ló lóun ò sí lára àwọn tó ń sọ wípé jẹ́ kí ire ọ̀tá mi, jẹ́ kí ire mi ó ṣojú ọ̀tá mi, jẹ́ kí ọ̀tá mi ó wà láàyè, kí ọ̀tá mi bá lè rírú àrà tèmi máa dá. Bàbá yẹn ní rárá, kọ́lọ́run ó palẹ̀ ọ̀tá òun mọ́ ni, torí òun ò fẹ́ fi ilé ayé òun jọ ogun. Yorùbá, bá bá ń sunkún àmà ríran o. Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, ó ní kájọ péjọpọ̀, kájọ rò dáadáa dáadáa, torí pé tá a bá ń sunkún àmà ríran. Tá a bá ń sunkún àmà ríran. Ó ti pẹ́ tá a ti ń pa lówe nínú òwe àwọn bàbá wa pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Gbogbo wa ti wá rí ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn that did not believe pé lóòótọ́ lódodo ọ̀gẹ̀dẹ̀ yẹn ń bàjẹ́ ni, tàníṣe ló ń pọ́n. And the majority of them that still believe in Nigeria, majority of them ti wá rí pé lóòótọ́ ọ̀gẹ̀dẹ̀ yìí kì í ṣe pé ló ń pọ́n, ó ń bàjẹ́ ni. Pé ọ̀gẹ̀dẹ̀ táwọn sọ wípé ó ń pọ́n, àṣeṣe ló ń bàjẹ́. Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n sì ń sọ wípé ọ̀gẹ̀dẹ̀ yẹn ń pọ́n ni. The Yorùbá, we are surrounded by wicked leaders. Ẹ jẹ́ ká tún jọ wá wò ó bákan méjì ni.
When the Yoruba have a good leaders, when the Yoruba surrounded by good leaders, tẹ́ bá ní kí n máa dárúkọ wọn by state by state, Ká máa dárúkọ wọn state by state, ká dárúkọ l'Ékòó, ká dárúkọ lógùn, ká dárúkọ lọ́yọ̀ọ́, ká dárúkọ lóńdó. There is nothing like Ọ̀ṣun, there is nothing like Ekiti that time. When we have a good leader tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ló mọ́mú láyà wọn, ohun tó ń rò lójoojúmọ́ ayé wọn ní bí ìran Yorùbá ó ṣe máa ń gòkè, ohun tó ń rò lọ́jọ́jọ́ ayé wọn ni pé bí wọn ò ṣe ní fi ire Yorùbá ṣe àpínlé bí wọ́n ṣe fi ń ṣàpínlé lénìí. Tí wọ́n bá gbọ́ pẹ́kẹ́ níbì kan tó jẹ́ pé yóò lẹ́sìn dárúkọ ẹ̀ tí ìdárúkọ Yorùbá sí ẹ̀ tí ìdárúkọ ẹ̀ tán, wọ́n ti débẹ̀. Wọ́n dúró nídúró bàbá, and we have some màmá náà tó dúró nídúró abiyamọ tòótọ́. Gbogbo wa la kà nípa ìyá wa Fúnmiláyọ̀ Ransome Kuti. Ìjà tí ìyá yẹn jà lábẹ́òkúta kì í ṣèjà, kì í ṣèjà pé kí àwọn ọmọ Ẹ̀bá lè lò rójú ráyè jáyé. No. Àwọn nígbà tí a ní good leaders in the old Ondo State, tá a bá ń dárúkọ bàbá Ajáṣin, Adékúnlé Ajáṣin, tá à ń dárúkọ SB Àkàndé, tá à ń dárúkọ Kọ́lẹ́ní Ayọ̀ Àríyọ̀, tá à ń dárúkọ SB Babalọ́lá, gbogbo èrò àjọ ayé wọn ní pípé bí Yorùbá ó ṣe máa mókè, tí Yorùbá ò ní dẹni àná, tí Yorùbá ò ní dẹni ilẹ̀, ohun tó wà lọ́kàn wọn nìyẹn. Tá bá wá lọ sí Ìbàdàn, Ọ̀yọ́, ká wá dárúkọ bàbá Aláyàndé. Gbogbo yín lẹ mọ̀ bàbá tán pè ní bàbá Aláyàndé, Emmanuel Aláyàndé. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tá bá wá wá sógun, ká wá dárúkọ bàbá wa Awólọ́wọ̀, ká dárúkọ Bísí Ọ̀nàbánjọ, ká dárúkọ the Kukus, wọ́n tún pọ̀ rẹpẹtẹ. Ká dárúkọ Jákàndé lẹ́kọ̀ọ́ àtàwọn bàbá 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 bẹ́ẹ̀ Jàfójó, tó jẹ́ pé èròǹgbà ọkàn wọn, ìṣe wọn, ìlàkàkà wọn, bí ìran Yorùbá ó ṣe máa gòkè ni, bí àwọn ọmọ tó ń bà lẹ́yìn wọn àtàwọn ọmọ táwọn tó tún wá máa bí lẹ́yìn wọn, bí ayé wọn ò ṣe ní wọ́lẹ̀. Ká tó wá sọ nípa àwọn ọba, nígbà tá a bá ń dárúkọ Aládésanmí second, the Ewì of Adó, kì í ṣe bàbá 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 tó bí bàbá tó wà ń bẹ̀ yìí, torí the lot of obas ní bàbá mi lórí ọ̀fẹ́ láti rìn mọ́ wọn, torí pé ọmọ alágbára ni bàbá mi, ó jáde nílé alágbára. Káwa ń dárúkọ Déjì of Àkúrẹ́, ọba Adésídà. Káwa dárúkọ Òṣèmọ̀wé tó Oǹdó, Káwa dárúkọ ọba of Lagos, the Oyekans, the Oyekans. Káwa padà wá sí ọ̀dọ̀ the Tadéláwò Adésọjí Adérẹ̀mí, the Ọọ̀ni of Ifẹ̀, tán gbé ọ̀rọ̀ Yorùbá dání, tí wọn ò gbà kán tàbùkù ọ̀kan ṣe ìwọ̀sí ọ̀kan kan ìran Yorùbá lábùkù. Nígbà táwọn ọba ṣe ń jí ọba, tí ìbẹ̀rù ṣì wà nínú Yorùbá, tàbí tí kí n sọ pé nígbà tí wọn ò tí ì dorí Yorùbá kodò, nígbà tí àwọn tó jẹ́ àwọn àgbààgbà tó jẹ́ pé tó bá dàgbà lójú, wọn á tún dàgbà nínú, tí ń jọ́ tó bá ti fi ọmọ kékeré sí ipò àgbà, Ẹ̀mí àgbà wọnú ẹ̀. Do you remember ọmọkùnrin kan tó ń pè ní lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́? Mo fẹ́ rántí orúkọ ẹ̀ ní o, mo dẹ̀ rántí orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan nígbà tí ẹ̀mí yẹn gbọ́dọ̀ yẹ wá. Adéníran Ògúnsànyà, very popular man, a lawyer that believe in Awolowo, one of the Awolowo boys. Tẹ́ni òde pa òun àti Aláàfin ìjẹta papọ̀, Aláàfin Adéyẹmí second. Àwọn ọba yẹn ti jókòó, wọ́n ní Adéníran Ògúnsànyà dé, àwọn èèyàn dìde. He now expect ọba Aláàfin Ọ̀yọ́ kó dìde kó kí òun náà. Náà ló bá sọ̀rọ̀ pé ta ló dúró, ta ló jókòó yìí, dìde. Náà ní ọba yẹn sọ wípé ṣé mi ló ń bá wí bẹ́ẹ̀, pé who are you? Ó yá, máa gbó lọ. Gbogbo yín lẹ mọ ọ̀tọ̀ ń o. Adéníran Ògúnsànyà gbókú ni o. Nígbà táwọn ọba wa ṣì ń jẹ́ ọba, when the ọba still have the respect, lẹ́yìn lé nígbà tí ọ bí ojúlówó ọba náà sì ń jẹ ní ilẹ̀ Yorùbá. Ayé Yorùbá ò rí báyìí ńgbà yẹn o. Nígbà tá a sì ní àwọn àgbààgbà gidi, that a good leader surround the Yorùbás, that take care about Yorùbás. When we have a good leader, the Yoruba can produce free education. The Yoruba can produce health free. The Yoruba can produce agriculture tí ò sí wípé ebi ń pààyàn lápakú. When we have a good leader, there is nothing like ọmọ Yorùbá ń jápa sí Libya. Gẹ́ẹ̀kan sọ experience ẹ̀ lórí Talk to B. Mo dẹ̀ ń sunkún, mo dẹ̀ ń ké ń tójú ọmọ yẹn rí ní Libya. Mo dẹ̀ ń ba ké pé why tí irú kan báyìí ṣẹlẹ̀ sí Yorùbá? Ṣé orú ọmọ Yorùbá ló yẹ kó máa wá ìrànlọ́wọ́ tàbí ojú rere lọ sí Libya? Libya tó jábẹ́ jẹ́ pé tí ayé bá ń jẹ́ ayé, tí Yorùbá bá dúró déédéé, tí ẹ máa gbọ́ mi o, if Yorùbá dúró déédéé, Èkìtì alone lè bọ́ Libya. Ṣé mo mi ò ṣẹ̀kẹ́ ìbú náà? Why are you flagging mi? Àwọn flagging flagging, mi ò ṣẹ̀kẹ́ ìbú. Ẹ jẹ́ ká jọ láyéra wa. Bóyá tá a bá ń sọ lójú méjèèjì, tí gbogbo wa bá mọ̀ pé Yorùbá ò sí níbi tó yẹ ká wà, tá a bá ń sọ lójú méjèèjì every hour, tó bá lórí ọ̀fẹ́, ká máa sọ ní 2 2 hour, ká máa ṣíra wa létí, tá a wá fi mọ̀, tí gbogbo wa bá wá mọ̀ pé Nàìjíríà tá à ń jẹ́ yìí, ẹ̀gún ló jẹ́ fún ìran Yorùbá, pé we must reject that name, that name alone, ẹ̀gún ni. He make our leader misbehave. He make our leader forgotten their origin. Libya alone, Libya, Èkìtì ń bí báyìí, Èkìtì wà yìí, wọ́n á fìdí Libya. Tó bá jẹ́ pé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀hún bí ọmọ ènìyàn ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé Yorùbá wà ní the right channel, tó bá jẹ́ pé orúkọ, gbogbo wa la mọ̀ pé orúkọ máa ń ròyàn. Nígbà tọ́mọ yẹn ń sọ̀rọ̀, ó ní thousand of Yorùbás ló wà lẹ́wọ̀n ní Libya. Kí ló kọ́ sí ẹ̀ that make Yorùbá tó ń gbéra? Ọmọ yẹn ní, ó ní Mile 12 ní ti máa ń kọ́kọ́ kó wọn pàdé. From Mile 12 to Kano, from Kano ó di Niger, from Niger wọn á bẹ̀rẹ̀ sí gbé wọn bí ìgbà tẹ́nìyàn ọmọ onílé ọlọ́nà wá di gbàǹtó ẹ̀yọ̀. Ó ní ìmíì nínú wọn tó bá ti lè jábọ́ nínú yẹ̀pẹ̀ gbígbóná, mọ́tò ní dúró. Wọn ó sọ èdè yẹn wá ní ìyẹn lọ nìyẹn, ìyẹn lọ. Ó sọ tó dé stage kan níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ń sunkún. Ó ní wọ́n máa ń dá ìtọ̀jọ fún ara wọn láti lè rí omi mu. Ọmọ Yorùbá ni o.
Tí ìran Yorùbá ní good leader, that we are surrounded by a good leader, a leader that have fashion, a leader that have vision, a leader that have mission for the Yorùbá race, tá máa ń gbọ́n yànù lára Yorùbá, lára àwọn ọmọ Yorùbá nígbà yẹn. Àwọn ẹ̀gbọ́n wa, àwọn shirt tí collar máa ń tóbi yẹn náà máa wọ̀, wọ́n wá gbé coat lé lórí, wọ́n wá kó sí lẹ́gbẹ̀ẹ́, irun wọn wá ga bíi bọ́dà mi kan sọ oníláyé ìgbà táwọn ṣe fashion, irun wa ga, àpò wọn pẹ̀lú comb ní tó bá mú comb yẹn wá, tó bá yà, ìyà ló mú wa fárun lénìí. Kì í dẹ́ ṣe pé a mọ̀ọ́mọ̀ fárun, ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa ló ti funfun tán lọ́wọ́ ìyà. Nígbà tí ìran Yorùbá bá ń wá ìrànlọ́wọ́ lọ sí Libya because type of leadership that we have in Yorùbá land. Ọmọ Haúsá mélòó lẹ gbọ́ pé ó lọ ń ṣe àtìpó, ó lọ ń ṣe olóṣó ní Libya? Gẹ́yẹ so to the extent òun ṣiṣẹ́ 1.5 years hard labour without kobo because we surrounded by bad leaders, a leader that no have vision for the Yorubas, àwọn leader tí ò tiẹ̀ rí ti ìran Yorùbá rò. Ṣùgbọ́n nígbà tá a ní good leaders, àwọn Gambia, àwọn Zambia, àwọn Senegal yìí, àwọn Ghana, àwọn Africos, name them, ọ̀dọ̀ wọn bíbẹ̀ náà ń wá tán ṣe ṣó bàtà náà tá a gbé pákó sẹ́yìn tó ẹ̀ máa gbọ́ pápápápá tá máa pè wọ́n ṣó bàtà. Ṣó bàtà yẹn ń sìn, ṣé kìí ṣe ọmọ Yorùbá ló ń ṣe? When we have a good leaders, mo sọ àwọn tó bá jẹ́ ti tèmi tá a jọ dàgbà papọ̀, àwa gbọ́njú bá òyìnbó ní ìlú tàwa ní Ìpotì, India ma tí í ṣe yọkan, tí í ṣe méjì mọ́ ní Ìpotì. But today there's nothing like that again, because nowadays we surround by bad leader. Lára bad leader ń lẹ̀ ń wò tí mo gbé picture síbẹ̀ yẹn, Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Wọ́n ní ká má dárúkọ wọn. Gbàwó là ní dárúkọ wọn? Ṣé wọn ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù ikú? N tó dẹ̀ mú káànú yín máa ṣe mí ni pé wọ́n ti pa yín sára already, wọ́n ti pa yín sí ara already. Ẹni tó má dẹ̀ ti pa sára, kí ló tún kù? Kí ló ń bẹ̀rù ikú fún? Ẹ wá ní ká má dárúkọ wọn, ká má bàa rẹ̀ sí yín. Gbàgbọ́ gbàwó ní mọ́kù ò ní kú. Wọ́n ti tà wá fún àwọn Fúlàní. That is why you see them, tí ò sí kankan nínú wọn tó lè sọ anything, tí ò sí kankan nínú wọn. Nígbà tí ọ̀gá DSS ti sọ wípé níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, it is better kí community kọ̀ọ̀kan kan mobilize ara wọn. Kí lẹ gbọ́ tí àwọn àgbààgbà wa ṣe ní ìjẹta? La gbọ́ pé àwọn Afẹ́nifẹ́re wọ́n lọ bá àwọn governor. Mo níṣẹ́ rí àwọn àgbààyà. When they know this, all these governor, wọ́n ń bẹ̀rù àwọn ọ̀gá àwọn Fúlàní, wọ́n ń bẹ̀rù àwọn ọ̀gá àwọn Fúlàní. Kò sí ìgbésẹ̀ kẹtẹ́kẹ́ lè gbé. Tẹ́ ẹ bá dé Ogun State, ẹ̀ẹ́rí èrò, ẹ̀ẹ́rí ọwọ́jà Ṣẹ́gun Ọbásanjọ́, Ọ̀ṣọ́bà, Gbẹ̀ngà Daniel, Ìbíkúnlé Amosu. Tẹ́ bá dé Èkìtì wa ń bíbà yìí, ẹ̀ bọ́wọ́ Fáyọ̀ṣe, ẹ̀ bọ́wọ́ Fáyẹmí, ẹ̀ Níyì Adébáyọ̀, ẹ máa má mi kọ́, Ọpẹ́yẹmí Bámidélé. Èwo ló tún wà ń bẹ̀? Wọ́n pọ̀. Bí mo ṣe ń dárúkọ wọn, àwọn Omiṣore lọ́ṣun, Omiṣore, Ọlágúnsóyè Oyinlọ́lá, name all of them, you know them. Ẹ máa dárúkọ wọn ní state yìí kọ̀ọ̀kan, kán wá kóra wọn papọ̀, kán sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá pé enough is enough. Ṣe rò pé àwọn Fúlàní yẹn ò ní súnra kìíní? Káwọn àgbààgbà wa kọ̀ọ̀kan tó ti dàgbà, tó ti pé bíi 90, bí orú bàbá Akíntóyè yìí wàá, orú bàbá wa Afẹ́ Babalọ́lá, bàbá Afẹ́ Babalọ́lá, Yorùbá ò jàǹfààní yín sà.
Ọwọ́ yín ni mo wà ń bíbà ẹ̀ máa yí sì fún yín láti mú. Èmi ò léèyàn, ṣùgbọ́n bí a ti ń gbọ́ yín as a bàbá, ṣe ló yẹ kẹ́ ẹ play role father to the Yorùbá race, not Èkìtì alone, not Èkìtì alone, sir. Táwọn wọ̀nyí bá ń ṣe ìṣekúṣe tó ń dorí Yorùbá kodò, bàbá, ṣe ló yẹ kẹ́ máa sọ fún wọn wípé no, báyìí kọ́ láyé ṣe wà nígbà tẹ́yìn ń jẹ tẹ́ ń ṣèwé sà, báyìí kọ́ láyé ṣe wà nígbà tẹ́yìn tẹ́ wà lọ́dọ̀ọ́. Bàmí Afẹ́ Babalọ́lá, ìran Yorùbá ò jàǹfààní yín. Ṣé nígbà tí ìran Yorùbá ò bá jàǹfààní yín, bó lè Èkìtì ké ṣe máa jàǹfààní yín? Ẹ̀yin bàbá tẹ́ ti pé 90 bẹ́yẹ bí orú Olúfáláyè, bàbá Adéfarọ́tì kò ṣáà tí kú, ó ṣàṣe ó yìí mí bójórí wíṣì àyẹ́ náà máa gbé wọn sí kẹsẹ̀ létí àwọn àgbààgbà yẹ, àwọn bíi bàbá Professor Bọ́lájí Akínyẹmí, Lieutenant General Alani Akínrìnàdé. Ẹ̀yin tẹ́ ti pé 80 going to 90, tẹ́ ti lé ní 90, kẹ́ wá jókòó, kẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la tó máa dára fún ìran Yorùbá. Ta ni ń jẹ́ ajá ní mọ́ṣáláṣí? Ta ni ń jẹ́ Fúlàní níbi tí ẹ̀yin bá ti ń sọ̀rọ̀? But nígbà tó ti rí pé I can say that they have captured all of you, lẹ fi dákẹ́. Àrà tí Fúlàní bá fi ọmọ Yorùbá dá kò kàn yín. Bí Fúlàní pa lọ́tún tó ń pa lọ́sì, you won't see anything. That is why you see the Fulani continue. Ọmọ yẹn ní nígbà tí tóun lórí ọ̀fẹ́ àti padà dé, tó ń kàràkàrà tó gbé ń dábẹ́kúta, ó ní ṣé àwọn bíi 10,000 náà kó dé Abẹ́òkúta. Ó ní governor wọn wá fún wọn ní 5,000. That is two thousand and ṣé 2018 ló pé, 2018, 5,000 for empowerment. Ìkàlẹ̀ yín leader yìí, ìkà. 5,000 fún empowerment. Ṣé gúgúrú ni kó máa fi ta ni àbí pure water lẹ́gbẹ̀ẹ́ gbẹ títì? Ẹ̀yin dẹ̀ ń fi nylon bag yí billions of naira, billions of naira. Ẹ̀ ń kọ́ lójoojúmọ́, lẹ̀ ń connect security vote lóṣooṣù, allocation wọ́ yín lé. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń yáwó ní World Bank, lẹ̀ ń yáwó ní France Club, lẹ̀ ń yáwó ní London Club, lẹ̀ ń yáwó ní gbogbo ẹ̀. A good government, a good leader want to empower the citizen, ₦5,000. Nígbà tí Awólọ́wọ̀ dẹ̀ máa empower ẹ̀yin, life empowerment ló fún yín. Life empowerment, he give you free education. Mo máa ń sọ dáadáa nínú ọ̀rọ̀ mi, the majority ẹ̀yin tẹ́ ẹ wà ní senate lónìí, tẹ́ ẹ̀ ń jẹ́ governor, tẹ́ ẹ̀ ń jẹ́ governor, tẹ́ ẹ̀ ń jẹ́ governor, tẹ́ ẹ̀ ń jẹ́ senator, tẹ́ ẹ̀ ń jẹ́ rep, lára product gbogbo yín lẹ lára. Mo lè pè pé majority of you, you are the product of Awólọ́wọ̀. Ọ̀ kí n sọ wípé gbogbo yín ní benefit nínú product Awólọ́wọ̀. Àwọn bàbá yẹn rí, mo ní bàbá tí mo lọ bá ní Ọyẹ́ Èkìtì sọ pé nígbà tó ṣe meeting yẹn ní Ọ̀wọ̀, pé ohun tó kọ́kọ́ rò ní pé illiterate ó pọ̀ ní ilẹ̀ Yorùbá. How do we do it táwọn ọmọ wa lè kọ́, tá lè kà, tó jẹ́ pé àwọn ọmọ tó kàn lọ oko oko everyday yìí? The man, one man suggests Atọ́lágbé. Mo rántí Pa Atọ́lágbé is from Ọ̀tún State, Ọ̀tún bí Ọ̀tún náà fẹ́ ní state ni. Is from Ọ̀tún Èkìtì that suggest we can introduce free education. Free education yẹn, wọ́n kàn rò pé kàn ṣe bí ọdún 2 ọ̀ kàn ṣe bí ọ̀sẹ̀ 6. Wọ́n mọ̀ pé àwọn aráàlú máa tẹ́wọ́ gbà á. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ́n ní nígbà tán ṣe kinní yẹn tán, rí bí àwọn èèyàn ṣe jáde síta tán, wá rí pé àwọn ọmọ tán kọ́ result ṣe result táwọn ọmọ yẹn ń tán, tí àwọn tíṣà, report tí àwọn tíṣà wa mú bá àwọn bàbá Awólọ́wọ̀ pé àwọn ọmọ yẹn, Tá má lè rí wọn kọ́ dáadáa, ọpọlọ wà lórí wọn o. Nání bàbá Awólọ́wọ̀ pé àìwọnú odò ká máa kígbe òtútù. Wọ́n ní bàbá sọ pé ṣé £6? Bàbá yẹn kọ́kọ́ ló máa mú £6 sílẹ̀. Wọ́n náà wá bẹ̀rẹ̀ sí ń tax ara wọn náà, kọ́kọ́ lọ fi ra ìwé, ra gbogbo ẹ̀. That is how the free education started. Wọ́n tax ara wọn ni. That is the leader that have good vision. That is good leader that have good vision for the tomorrow for the people. Ó ní irú yín sà ló jẹ́ pé tẹ́ bá ń sọ òyìnbó lẹ́ni, tá dàbí pé òyìnbó ló ń sọ̀rọ̀. Lẹ́ fi gbóyìnbó ju àwọn olóyìnbó lọ, bàbá Tinubu. Lẹ́ fi gbóyìnbó ju àwọn òyìnbó lọ, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Lẹ́ fi gbóyìnbó ju àwọn òyìnbó lọ, bàbá Bísí Àkàndé. Àtúgbọ́ nínú ìtàn kẹ́ ẹ lè mọ̀ pé these people, okay, Ọbásanjọ́ is a Yorùbá, is not a Yorùbá, but a gbọ́ nínú ìwé ìtàn pé bàbá ẹ̀ ò rówó school ẹ̀ san. Baptist Church ló tún sanwó, ló tún ẹ̀rọ ẹ̀. That means to say we have a good vision that time. We have a good sheikh. We have a good pastor that time. Kì í ṣe àwọn pastor oní tá máa fi pin ajá àti tìró, tá máa lè sójú, tá máa fi rírìn èké káàkiri. Kì í ṣe àwọn àáfàá tí ń fi àfọ̀ṣẹ tá fi ń gbóògùn, tá fi ń gbowó lọ́wọ́ èèyàn. Kì í ṣe àwọn àáfàá tí ń kó àdó síra wọn lápò lóde òní. Àwọn pásọ̀ aláfọ̀ṣẹ, àwọn àáfàá aládòó, oníkó dídẹ, ewé bùtújẹ. Bad leader everywhere, surround Yorùbá. Ayé Yorùbá wá dorí kodò. Wọ́n wá ń fún wa ní ìkorò jẹ every blessed day. Wọ́n dẹ̀ ń pe ìkorò yẹn ní adùn fún ọmọ Yorùbá. That is why you see them, they know pé ní ọjọ́ tá a bá ti kéde orílẹ̀-èdè Yorùbá ní èdè Yorùbá já. They know pé ọjọ́ tá a bá ti kéde Yorùbá ní àìsàn Yorùbá, gbogbo àìsàn tó ṣe Yorùbá láìsàn yẹn sàn. Mo kí yín, bàbá mi Akin Ọ̀nàwọlé, bàbá mi Joshua, dára fún yín, ojú òní tì yín, agbára ìfokòtò eré ayé yóò ní fòyín rú. They know pé ìjọ tí a bá ti lè kéde tá a na àsíá Yorùbá sókè báyìí ní èèwọ̀ Yorùbá ló tú, ní Yorùbá kò nínú ìgbèkùn, ní Yorùbá ló ní ìfi orí adé sí gbà Yorùbá ló dópin. Wọ́n dẹ̀ mọ̀ pé láti gbà yẹ tírú yẹ bá ti lè ṣẹlẹ̀, opportunity tán ní tán fi ń kó owó tí ó yẹ kí ènìyàn bíi 1 million ná, táwọn nìkan ń kó sápò, ó dópin, ó dópin. That is why they don't support the Yoruba freedom. That is why they are working against the Yoruba freedom. That is why they don't want the Yoruba to have freedom. The bad leader that surrounded the Yorubas. Ó tẹ́ wọn lọ́rùn kan dìbò fún wọn, kan lọ sí Senate, kan jẹ́ rep, kan jẹ́ agbẹnusọ, torí àwọn senator ó lè yẹ tán deliver fáwọn godfather wọn. That is why you see all so so-called leaders, the leaders in Yorubas refuse to support the freedom, the total freedom for the Yorubas. Torí ìjẹkújẹ. Two, wọ́n ti sign agreement life wa fáwọn Fúlàní. Tí wọ́n bá sign agreement life wa fáwọn Fúlàní, I know wọ́n lè wicked tó bẹ́ẹ̀ náà ká máa pa ọmọ Yorùbá, ká má lè sọ̀rọ̀. It is because they have signed that agreement. That is why you see no one of them can challenge the IG, the DSS, the way the Fulani is parading AK-47. Wọ́n lè challenge wọn because wọ́n ti tiwọ́ bọ̀wé.
Àwa fi ń pariwo fẹ́yìn bàbá wa àtẹ̀yìn ìyá wa, ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pé léwúrẹ́. Bàbá mi kan pè mí lénìí, ó ní tóun bá ti gbọ́rọ̀ yẹ pé ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pé léwúrẹ́. Bí wọ́n ṣe ṣe rèé tẹ́ capture àwọn Haúsá, wọ́n kọ́kọ́ mú àwọn àgbà wọn, èyí tán máa pa nínú wọn, wọ́n pa, èyí tán máa sọ̀rọ̀ tó máa surrender fún wọn, wọ́n lè surrender, wọ́n lè èyí tán tó máa panu mọ́ títí láé. That is how bad leader operate. La fi rí àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá dẹ̀ ń gbégbé ayé ẹni tí ò ní àgbààgbà, tá à ń jìyà bí ẹni tí ò ní bàbá. Tẹ́nìyàn ò bá ní bàbá, á máa sọ pé torí pé mi ò ní bàbá ni mo fẹ́ ń jìyà bí ẹni tí ò ní bàbá. Tẹ́nìyàn bá ń jìyà bí ẹni tí ò ní ìyá, á nítorí ìyá mi tí ò sí ni. Ojú ọmọ tí ò bá ti ní ìyá máa ń rí. Ṣùgbọ́n tẹ́nìyàn bá ní bàbá tó tún jìyà bí ẹni tí ò ní bàbá, tẹ́nìyàn ò bá ní ìyá tó ń jìyà bí ẹni tí ò ní ìyá, kí ni ká pẹ̀lú ẹ̀? Tàbí kéènìyàn ní bàbá kó máa jìyà bí ẹni tí ò ní bàbá. That is why I say, bàbá mi Afẹ́ Babalọ́lá, Yorùbá a jèrè yín, ẹ play role bàbá fún wa. Ẹ̀yìn àwọn Fúlàní yẹn náà lẹ́yìn náà wà sá, bíi àwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, bíi Olúṣẹ́gun Ọbásanjọ́, bíi Bísí Àkàndé, the same category lẹ́jọ́ wà sá. Ẹ̀yin ló dẹ̀ yẹ kẹ́ dúró, kẹ́ jà fún ìran Yorùbá. Ẹ má sọ pé bóun burúkú bá máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ lójú yín. Ẹ ti lọ. Ẹ má gbàgbé ẹbí mọ́. A ti rí ọmọ ọba tó dẹrú rí, a dẹ̀ ti rí ọmọ ìwọ̀fà tó dọlọ́rọ̀ rí. Let me give you one example. Àwa gbọ́njú mọ́, a dẹ̀ gbọ́njú bá dáadáa táwa náà ń ṣiṣẹ́ fún the richest man in Africa nígbà yẹn lọ́hùn, Abiola ni. The richest man in Africa, Abiola ni. Tẹ́ bá rántí, nígbà tábíọ́lá ti wọnú wàhálà Fúlàní ní CAF organization ti disorganize, ó léye tó máa gbélé pillar, the Africa pillar of sport, number one richest man in Africa. Ṣùgbọ́n nígbà tọwọ́ pálábá ségi, tí ìgbẹ́ burúkú tóun náà yà ní ìgbà yẹn lọ́hùn ní 70s, tí ọba mi ní ó tó gbé ó tó àsìkò. That is why ta fi sọ wípé gbélé ayé ẹ ṣe rere, kò sí ní tá a ṣe tá a ní jèrè ẹ̀ka tó lọ. Ìgbà tábíọ́lá ti kú tán, àwọn ọmọ ìwò lẹ rí ní ipò gíga mọ́? Lọ́lá Ẹ̀dẹ́wọ̀, ó jẹ́ ṣé rep ní Abẹ́òkúta ń bẹ̀ náà ti rí ń pa á. Ẹ̀san máa ké, ẹ̀san máa ké, ẹ̀san máa ké. Igi oró tẹ̀ ń gbìn kalẹ̀ yìí, ẹ̀yin àgbààgbà tẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́, àtẹ̀yin sheik, àtẹ̀yin pastor, that we the Yorùbá will produce sheik more than Saudi Arabia, we produce pastor more than Israel. Ẹ wúlò fún ìran Yorùbá kankan. Kàkà kó dẹ̀ lára Yorùbá, ń pélé, ó ń lé sí ni. Ẹ̀san máa ké lára gbogbo yín. Igi oró tẹ̀ ń gbé kalẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín yóò jẹ lára ẹ̀kọ́ tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń gbígi oró yẹn lẹ̀ di àwọn ọmọ ẹ̀. Those people that are supposed to champion the Yoruba freedom, to champion the Yoruba struggle for total freedom, they are the number one enemy of that freedom. Torí pé ẹ fẹ́ belong. Ẹ rí pé Nàìjíríà ń pa ìran ọmọ Yorùbá bí ẹni pẹran. Kárí AK-47. Ó ti yẹ kí n bẹ̀rẹ̀ program bí nǹkan bíi 4. Bí wọ́n ṣe ń dá wàhálà alẹ́ ládùúgbò náà tó fẹ́ dá wàhálà alẹ́. Mo dẹ̀ strong dẹ́, mo tètè ń pa àwọn èèyàn mi káwọn gan fúnra wọn tó rí pé àdúgbò kìí ṣe àdúgbò tó máa dúró lé, àwọn fúnra wọn bẹ̀rẹ̀ sí sá lọ. Yorùbá ò lè gbégbé ayé àlàáfíà mọ́. Àwa àti màálù là ń gbé papọ̀.
Í dẹ̀ ń ṣẹjọ́ wọn, kì í tún ń ṣẹjọ́ àwọn àgbà àgbà ìkà tó surround wa. It is we akúmọ̀mọ́ ojú dídì ẹja ṣáwá. Wọ́n ní kẹ́ ẹ má jẹ màálù mọ́. Wọ́n máa ń sọ fún yín pé àwọn tó ní ẹ má jẹ màálù, better ẹran náà ń jẹ, better màálù náà ń jẹ nílùú òyìnbó. Màálù táwọn dẹ̀ ń jẹ nílùú òyìnbó, Fúlàní ò bá sùn o. Bá a ti tó pé ó ń weak agbára yín, àtọ̀ màálù, àtọ̀ Fúlàní lẹ̀ ń jẹ. Wọ́n á dokóbo màálù wọn nídìí, wọ́n á tún wá tàpẹ́yìn. Wọ́n sọ fún yín pé poison lẹ̀ ń jẹ, ẹni no. A sọ fún yín pé these people tán pa yín, ẹ̀yin gan lẹ̀ ń ró wọn lágbára. Tí ọjà wọn bá kùtà lé wọn lórí, wọn ò ní gbé wá mọ́ o. Ẹni rárá o. Nígbà tán ni wọn gbàtà wá ní 2020, ṣé 21 ní àbí 20? Àwọn fúnra wọn náà sọ wípé they lost 40 billion in a month. Ìyẹn ni pé lọ́sẹ̀ kan, Yorùbá ń dájọ́ ₦10 billion fáwọn Fúlàní. Ògo ni wọn ní rówó kó AK-47 wọlé wa máa pa wá. Wí tó bá jẹ́ pé ìran àwa tá a wà ń lé gan, memory wa ó pé, ó ṣiṣẹ́, we did not suppose to have anything with them anymore. Kán gbọ́jà kalẹ̀ ká má rà á. Ṣùgbọ́n náà wọ́n ti tún dọ́gbọ́n kan tí Ọlọ́run tẹ̀ ti ṣe. Àwọn Fúlàní ti wà níbà yìí. Yorùbá ń tajà, àwọn ń tata lọ́jà o. Fúlàní tó gbé gbá ta sí junction ọ̀dọ̀ ẹ̀, wọ́n mọ̀ pé wọ́n fi ń wádìí yín ni. Níjọ́ tó bá máa bò wá, bí ìgbà tẹ́nìyàn bá ń dọ́gbọ́n tán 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 lé tán lé ara wọn lẹ̀ ni pé ẹ wò ó, ẹ ṣàdúró bíi òpó mẹ́jọ mẹ́jọ síra yín, torí tí kinní yẹn bá máa ṣẹlẹ̀, tẹ́ bá ẹni tó ń tata yẹn ní junction ọ̀dọ̀ yín, ẹ lọ débẹ̀, òun nìkan kọ́ ló máa wà ń bẹ̀. Èyí tó ta watermelon yẹn, ẹ lọ wò dáadáa, òun nìkan kọ́ ló máa wà ń bẹ̀. Èyí tó ń ta kí náà tún ta cucumber, òun nìkan kọ́ ló máa wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń káàkiri nìyẹn. Not only this Ekiti State, throughout the Yorùbá land, that is the system tó fẹ́ fi conquer Yorùbá. Ẹ má ra ọjà wọn mọ́. Ẹni tẹ́ bá ń ra lọ́jà, tẹ́ bá ń bá tẹ́ ń ra ọjà lọ́wọ́ ẹ̀, ẹ̀ ń ro ní agbára ni. Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń ro ní agbára ni. Leave this Fulani alone. Nígbà tẹ́mi dé Èkó ní 1989 ni mo mọ nǹkan tá ń pè ní tòmátò Fúlàní, ṣọ̀mbọ̀ Fúlàní, ata tíantíá lánàá fi bọ́ àwa dàgbà. Kókó dẹ̀ lára lára rí kókó kókó. Ìgbà tí mo dé Èkó, tí mo bẹ̀rẹ̀ sí ń jata tó ata Fúlàní, tí mo bẹ̀rẹ̀ sí ń jẹ tòmátò Fúlàní, ni mo mọ nǹkan tán pè ní pimples lójú. Èmi tí mo máa jí láàárọ̀ kùtù, tí màá yíyán bolẹ̀ pẹ̀lú ọbẹ̀ rọ̀rọ̀wọ́, tó bá tún dọ̀sán again, tí n bá tún lórí ọ̀fẹ́ àti yán iyán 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 inú kòkó, tó bá tún dalẹ̀ again, màá tún gbé yán lé. Wọ́n máa ní ẹ má jẹ, ẹ má jẹ kinní kan yóò à ń jẹ, àwa fi ń sanra ni. Ngbà tá a bẹ̀rẹ̀, before, there is nothing like ata Hausa, ata tòmá, ata mú Fúlàní. Àwọn tó ń pa yín tẹ̀ ń bára jà, ẹ̀ ń ró wọn lágbára ni. We are the one that empower them. Yorùbá, mo say, I'm say this kí òye kó tún lè yí àwa tá a wà ń lé. Èyí tẹ́ máa fi lọ bá Ìgbò, tẹ́ máa fi lọ bá Fúlàní ra ọjà, ẹ lọ bá Yorùbá ẹgbẹ́ yín rà á. Ẹ mọ́ ro wọn lágbára. Ẹ jẹ́ kí ata wọn ó rà mọ́ wọn lórí. Ẹ jẹ́ kí cucumber wọn kó rà mọ́ wọn ní orí. Ẹ jẹ́ kí màálù tán kó jẹ, tán bá ti ń kó kiri tí ẹ rà, agara máa dá wọn. Àti àwọn ọba, àwọn ọba, àwọn ọba oníjẹkújẹ, àwọn ọba tí ò fẹ́ kí ayé ó gbádùn, tán lọ ń kó màálù sí ọwọ́ under àwọn Fúlàní, tẹ́lẹ̀ mọ̀ pé Fúlàní ń bayé jẹ́. It is because they have business together. Wọ́n pa ilẹ̀kùn tí wọ́n mọ́. It is better for us to say no to the bad leader in Yorùbá land. Lára àìsàn tó ń jà wá nìyẹn o. Wáì tí ọlọ́pàá tó wà ní, àwọn ọlọ́pàá tó wà ní north, tán bá mú bandit kan, tán mú Boko Haram kan, tán mú Miyetti Allah gan, tí wọn ò fi lè gbé wọn lọ court, torí wọ́n mọ̀, àfi tí àwọn agbófinró ọlọ́pàá ò bá ní sọ, wọ́n mọ̀ pé bandit ẹyọ kan tẹ́ mú yẹn, ó ní bàbá ìsàlẹ̀. Tí wọ́n bá dẹ̀ pẹ́ láti gbé kalẹ̀, àwọn ló máa fojú fi náà, wọ́n máa fojú fi náà òfin.
Bọ́dà mi kan sọ lánàá, ó ní òfin tán bá ti ṣe ní Nàìjíríà, àwa Yorùbá, Ìgbò ló máa ń mú. Ó ní kò mú wọn. Ó ló ń gbé ní Àbújá, from Abuja to Kano to Kaduna, tá máa ní pé káwọn gun machine pé kò sí plate number tá máa mú ẹ yìí. Ó ní gbogbo bó ń ṣe wà ń bẹ pátápátá, òun gbogbo machine tó ń gùn, ó gba plate number sí rí. Ó dárúkọ iye tó ń ra ọ̀kadà ń bẹ̀, tó máa ra ọ̀kadà yẹ, tó jẹ́ pé wọ́n á bá fi gbé mọ́, á gbé sí mọ́tò wá sí ìsàlẹ̀ ń bí báyìí. It is only Yorùbá àdẹ àwọn àgbààgbà wa dẹ̀ sì gbé orí wọ́n sì gborúkọ yẹrù Nàìjíríà ni o. It is only our leader in Yorùbá land that still defend Nigeria. Ọba kan ti jáde, ọba ní Jigawa State, say that he don't want to see any Fulani ní ilẹ̀ títò mọ́, pé òun ò fẹ́ rí wọn mọ́, òun ò fẹ́ rí wọn mọ́ ní ilẹ̀ títò òun, òun ò ní fẹ́ rí wọn mọ́. Ọba kan jáde, ọba kan jáde ní Ìròmì náà. Àwọn bẹ́ndẹ̀, àwọn Ẹ̀dó náà jáde síta pé rárá o, àwọn ò fẹ́ wọn mọ́ o, we don't want it. Ọba wọn ní ọba lórí ní ilẹ̀ àwọn Ìgbò tí ẹ gbà fún wọn rárá. They make that land hot for them, but àwọn ọba títí wa, wọ́n dákẹ́ nígbà tán ní màálù lọ́dọ̀ wọn. Wọ́n ní màálù lọ́dọ̀ wọn. Àwọn ọba wa ń fi wọ́n joyè bọ́ba bọ́ba, wọ́n fi wọ́n jẹ sẹ́ríkì mọ́ sí kẹ́ má bàa máa sọ̀rọ̀ mọ́ pé no, àwọn ò fẹ́ sẹ́ríkì mọ́. Bọ́ba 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 ṣèlú, bọ́ba níyì, amúlùdùn, oyè tí àwọn ọba wa ń fi àwọn Haúsá jẹ nìyẹn. And I want you to remember that short video tọmọ yẹn ṣe síta pé ṣàṣà ìlú làwọn ń dé tí àwọn ọba wa ò í gbowó lọ́wọ́ wọn, pé kò sílùú náà tó ń dé pé we should stop that, they don't go to my land, go to my forest, pé ká lọ béèrè lọ́wọ́ àwọn ọba wa. We are surrounded by bad leaders. That is why we are saying that we the Yorubas, this is time for us to say bye bye to Nigeria. This is time for us to reject that name called Nigeria. Let all the world know that we are no we are did we did not belong to Nigeria. That is why we are saying that every one of us will prepare for rally. Bíi ti Sri Lanka yẹ kó dédé lójijì, ká prepare fún pé ní ọjọ́ nígbà tí ìpè yẹn bá ti dún, káwa náà lè ká dìde lóòótọ́. Ìpè tán ní tó máa dún yẹn, we did not do it for Baba Akintoye, we did not do it for Igboho, we are doing it for our origin. Origin tó ń sun, tó ti sun, tó dára fún wa jẹ́rí, origin tó ti fún wa ní free education, origin tó ti fún wa ní health, free health, origin tó ti fún wa ní scholarship ní gbogbo ọ̀nà. Mo ní nígbà tí brother mi wà ní boarding, wọ́n po tíì tí yẹ, ó ń já búrẹ́dì gbà lọ́wọ́ èèyàn ni. Mo lèmi náà bá yarí. I'm still young that time pé èmi náà ò lọ mọ́. Origin wa ló ṣe yẹ wọ́n. We the Yorùbá, kí ni achievement wa nínú Nàìjíríà? Ikú. Kí ni achievement wa nínú Nàìjíríà? Òfò. Kí ni achievement wa nínú Nàìjíríà? Ìpayín kéke. The majority àwọn tó ń pera wọn ní billionaire ní Nàìjíríà ti today tó jọmọ Yorùbá, ẹ lọ wò wọ́n dáadáa. Lẹ́fí máa sọ wí náà fi máa sọ wípé gbogbo wa ní bàráwò, ẹni tí ilẹ̀ bá mọ́ bá òun ló lè ṣé bọ́n ṣe ń sọ nìyẹn pé gbogbo wa ṣáà ní mọ́là, pé ẹni tí ilẹ̀ bá mọ́ bá ní bàráwò. They know kò sí náà mo fi máa sọ pé kò sówó tó mọ́ ní Nàìjíríà, torí pé one day believe if you want to become a millionaire, if you want to become a somebody in Nigeria today, you must dupe somebody. That is why you see Chief Imam use opportunity of Yoruba nation to dupe our. Bẹ́ẹ̀ lẹ́ni àwọn kan sì ń tẹ̀lé wọn lẹ́yìn náà. Ẹ̀dẹ̀ ti rí ń sì pé àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, àwọn wọ́n Nàìjíríà ní Chief Imam ń ṣiṣẹ́ fún. Ẹ̀yin tẹ́, I don't want to hear again pé ah, Chief Imam ó ní bàbá Akíntóyè ó rán mi níṣẹ́, ó ló ń pe Ìgbòho lánàá. He did not belong to the Bàbá Akíntóyè team, he did not belong to Ìgbòho team. Ẹ ti rí lọ́wọ́dọ̀ àwọn Olúṣẹ́gun Mímíkò, Gani Adams, àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn wọ́ Nàìjíríà.
That is where Chief Imam of Yorùbá ní Kwara, ní Ìlọrin belong to. Kò yẹ kó tó máa gbá wa mọ́. Ṣé ló yẹ kó rí wa pé wọ́n ní ìyá méjì kì í jókòó tó kóbó bá lè ṣe á ṣàlè fẹnu gbára ẹ̀ lẹ̀. A ní ọmọ tó wá mi wá lánàá, ọmọ yẹn ti lọ o, ó mọ̀ pé òun ò ṣe nǹkan kan o. Ọmọ tó wá lánàá yẹn kò ní kò òun kò ní lè ròyìn tán. Ó mọ̀ pé ọmọkùnrin kì í bẹ̀ tí mo rọ́ọ̀lù tí òun gan mọ̀, ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan lábẹ́ òun náà fi ní pé ìyá méjì jẹ́ òkóbó, tí ò bá lè ṣe á ṣàtúnlè fẹnu gbára ẹ̀ lẹ̀. It is time for us láti dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Let us fight for our origin. Let us fight for our origin. This is time for us. Ojú wa, because wọ́n ti kó ìbẹ̀rù sí ọmọ Yorùbá láyà. Ojú wa báyìí náà ṣe ń wa gold wa lọ. Haúsá ń wà, China ń wà, federal government ń wà, àwa tá a ní gan àjèrè ni mo fi béèrè lọ́wọ́ ọmọ Yorùbá pé, what is our achievement under Nigeria? This is time around. Yorùbá, ẹ já dìde, ẹ já dìde kágbára wa, ẹ já dìde. Àti jogún ogun Nàìjíríà, ogun Fúlàní lọ́wọ́ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká retain ogun yìí lẹ̀dẹ̀ àwọn ọmọ wa. Ẹ jẹ́ kó dórí wa kó dópin ní. We must fight for our freedom, total freedom. Ohun tá ń pè ní òmìnira kì í wá ní ìrọ̀rùn. You must fight for it. Ẹ tún rí, ṣé ẹ tún gbúrò àwọn tó pariwo regional government? They know wọ́n fẹ́ fi wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n tún fẹ́ sign another death warrant for the Yorubas nìkan. Ẹ ẹ ẹ ayílóge o, ayílóge o, ayílóge kọ́ àbí ayílúwèrè. Yorùbá, let us wake up. We can do it. Ṣé ẹ dẹ̀ rí, mo máa ń sọ, that is why I believe in God and I believe in Chief Sunday Igboho. Ó ti jẹ́ ká mọ̀ pé orúkọ tí Fúlàní ń pera wọn, wọn ò jẹ́. Sunday Igboho ti jẹ́ ká mọ̀ pé we can do it. Ìyà tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́ ni pé those people that we call a leader, they are our enemies. Àwọn tó yẹ kó champion, kó jẹ́ number one, ká máa tẹ̀lé wọn. During the life of Baba Tai Solarin, Gani, Baba Gani Fáwẹ́hìnmí, Dr. Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, ó tún kù àwọn kan, màá máa rántí àwọn yẹn máa wà níwájú báyìí, àwa ọmọ wọn máa tẹ̀lé wọn lẹ́yìn ni. Tọ́lọ́pàá ìgbà yẹn bá fẹ́ ṣe rough, àwọn ló máa dúró yọ́yá, àwọn ọmọ tẹ̀lé wọn lẹ́yìn ni. They champion the struggle, but àwọn tòde òní that supposed to champion the total freedom for the Yorubas, they are the number one enemy that we have. Àwọn gan ló ń gbógun ti ọjọ́ ọ̀la tó dára fún Yorùbá. They know that we the Yorùbá a ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà. That is why lẹ fi rí governor tó ń fi igi ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́ yìí òun rèé, tó fi empower ọmọ Yorùbá, tá ń di igi ẹ̀gẹ́ ní, oh God, tó fi empower àwa ọmọ Yorùbá. That is why tẹ́ fi ń rí governor tó ń fi 5,000 empower ọmọ tó díjẹ́ pé díẹ̀ ló kù kí ẹ̀mí ẹ̀ ó bọ́ ní ìrìn àjò tó lọ tí ò mọ̀, 5,000 empower. We the Yorùbá, we are surrounded by wicked leaders. The only thing that can make us escape their mission is Yorùbá nation. Ẹ jẹ́ kí message yọ ó rìn kán lè mọ̀ pé we the Yorùbás, we are tired for Nigeria. The love of Nigeria is not our heart again. We want to return back to our origin. Yorùbá, I want every one of us to support that motion. You know the motion already.
Total freedom for the Yorubas. God bless you.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.